إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tí ó yẹ, ọba tó ṣe mí pẹ̀lú yín ní mùsùlùmí tí ó ṣe wá ní gèfèrí, ọba náà ni adá ọpẹ́ fún. Àwa bẹ̀ Ọlọ́run ọba ọ̀hún, ọba tó tóbi ọ̀hún, ọba gbígbẹ̀mọ́ ọ̀hún, kó wá jẹ́ á padà rí Ìsìláàmù náà gidi, kó ṣe ní rọrùn fún wa, kó lọ́ọ́ rí ṣe kó tó di ń pa lọ́pàdé rẹ̀. Ọlá tí tóbi Ọlọ́run, ọlá gbígbẹ̀mọ́ rẹ̀. Apádà tọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run ọba ránṣẹ́ kó wá jẹ́ àtùpà fún ayé, ballaga risala wa adda al-amana wa nasara al-umma. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá à ń sọ ìgbìyànjú, ó sì dúṣẹ́, ó jíṣẹ́ gẹ́bí tọ́lọ́run ṣe ní kó jíṣẹ́, ó sì dùn gẹ́bí tọ́lọ́run bá ní kó dún. Kọ́lọ́run ọba mi àlékè ọlá kó ṣe kẹ́gẹ́ tó pọ̀ fánàbí wa Muhammad, àwọn alẹ́, àwọn sàábà àti gbogbo àwọn ẹni tí wọ́n fi ìṣẹ̀mí ayọ̀ fi jẹ́ ti Rasulullah sallallahu alayhi wa sallam. Àfi dédé àsìkò fi kí ohun tamọ̀ ní àwọn olóògbọ̀ ohun tamọ̀ ní wá sí ní gbogbo ìgbà tí a mọ̀ gbọ́ ní Sunna TV. Kọba mi Allah kó dákun dúró tì wọ́n, òbí tí wọ́n ti bí wọ́n sì kí náà kó tó fi ń polongo Islam, kọ́lọ̀ bá ṣàlékún ẹ̀. Ẹ̀hún tá a mọ̀ ní mọ́ṣífù wa, kọ́lọ̀ bá mi àlékè ọlá hafizahullah, kọ́lọ̀ bá mi àlékè ọlá bá dúró tì wọ́n náà, òbí tí wọ́n ṣe ń ṣe, kọ́lọ̀ kò ṣe látẹ̀wọ́gbà fún wọn, kó má dàlú wọn ní àyà ọlá títọ́bi Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, kí la fi bára sọ ní wọ̀nba ní dédé àsìkò yìí? Òun náà ni wọ́n ta mà ní ash-sha'i'at akhtaruha wat-tahdhiru minha. Ash-sha'i'at, kí láń pè ní àwọn ash-sha'i'at? Òun náà ni àwọn rumeur, gẹ́gẹ́ bí tí àwọn ìfọ̀nsí máa ń sọ. Òun náà ni ọ̀rọ̀ ìfọ́nká, ọ̀rọ̀ ìfọ́nká, kéèyàn gbọ́rọ̀ kó máa fọ́nká. Ẹ̀rí pé tí a bá fẹ́ wo àwùjọ tí a wà ní àwọn àwùjọ káàrọ̀ jíire, ẹ̀rí pé àwọn kankan tí ó bà wá jẹ́ pípọ̀, wọ́n sì já ṣe pípọ̀ tí ń bẹ ní àwùjọ wa nípa wípé ká mọ̀ fọ́n ọ̀rọ̀, ká mọ̀ fọ́nká. Ọ̀rọ̀ ọ̀hún ó wọlé ni o, ọ̀rọ̀ ọ̀hún ó rí bẹ́ẹ̀ ni o, afẹ́fọ́nká ni. Kò rí bẹ́ẹ̀ ni o, afẹ́fọ́nká ni. Ọ̀rọ̀ ọ̀hún dá ni o, afẹ́fọ́nká ni. Ọ̀rọ̀ ọ̀hún ò dá ni o, afẹ́fọ́nká ni. Ẹ̀rí àtẹ̀tí wá gbọ́ngbà tọ́lọ́run ọba mi àlékè ọlá ó ní kí ohun tá mọ̀ ní ọ̀rọ̀ àwọn réseaux sociaux tí ò tí ì sí ní ilẹ̀ ẹ̀ tẹ́lẹ̀ ó ń sàn, àmọ́ réseaux sociaux tó wá padà tó wá wà tó wá dé nísìnyí, àwọn ohun tá mọ̀ ní àwọn gbàlódé tó wá dé yìí, subhanallah, ìfọ́nká ọ̀hún tó wá pa ó tó wá lágbára, ó peléke níbi ń pé àti fáìn kan Ọyọ̀ kan ká nísìnyí, èyí tó rí bẹ́ẹ̀ kàbí ò rí bẹ́ẹ̀, láàrin ìṣẹ́jú ayá nísìnyí gbogbo àgbáyé ò rí kìíní yẹn nísìnyí. Àmọ́ bẹ̀rẹ̀ ní jẹ́ ohun tó yẹ pé ó tún padà burú gidi gan nísìnyí fún ohun tá mọ̀ ní àwọn ọ̀rọ̀ ìfọ́nká léyìí tí ó wà ní àárín àwùjọ ọ̀pọ̀, pàtàkì jùlọ àwọn káàrọ̀ jìrì tí à ń bára wa sọ̀rọ̀. Àṣìṣe wa ni léyìí tó pọ̀, àṣìṣe wa ni ohun tá mọ̀ léyìí tó tóbi, kọ́dà tí Islam mi pè mí pẹ̀lú yín, ó pè ọ́ sí àkíyèsí rẹ̀, tá a sì gbọ́ lọ ṣe àkíyèsí rẹ̀ nínú ìṣẹ̀mí ayé wa, nítorí pé àwa ń fọ́n nǹkan ká ìkan ẹ̀kan táwa tá a jù jẹ̀mọ́ tá a fọ́n ká gbé ohun táwa náà réseaux sociaux kàbẹ́yẹ̀ ọ̀kan tá a sọ ǹjẹ́ ó yé tá a sọ báyìí, níbo la bọ̀ ń pọ́ fẹ́ dé? Ló fi yẹ kí Islam, ló fi yẹ ní Islam fi pè mí pẹ̀lú yín ṣàkíyèsí nípa ohun táwa ní ọ̀rọ̀ fọ́nká, ló fẹ́ fi padà pè wá ṣàkíyèsí. Ní ti ń pè wá ṣàkíyèsí tẹ́lẹ̀, ní sì ń pè wá ṣàkíyèsí bẹ́ẹ̀ ló mọ̀ pè wá ṣàkíyèsí bẹ́ẹ̀ títí lọ jẹ̀mọ́ nípa ọ̀rọ̀ fọ́nká. Kódà ọ̀rọ̀ fọ́nká jẹ̀mọ́ ó lè pa èèyàn jẹ̀mọ́.
Ọ̀rọ̀ fọ́nká ó lè sọ nítọ̀hún dalábọ̀ ara. Ọ̀rọ̀ fọ́nká tá a fọ́nká ní ẹni tó lọ́rọ̀ tí ì ṣe ń pé ohun tó jẹ́ bẹ̀ tán ni ó jẹ́ bẹ̀ jẹ̀mọ́, ó lè padà kó bá ìgbésí ayé ọ̀pọ̀ èèyàn jẹ̀mọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi àti ẹ̀yin ẹ̀já ṣe ohun tá a mọ̀ ní àkíyèsí níbi ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ ìfọ́nká. Àwọn afáfẹ́ á padà bára wa sọ níbi ọ̀rọ̀ ìfọ́nká. Wọ́n ní ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ ìfọ́nká, wọ́n ní àwọn ọ̀rọ̀ ní o tí ń ṣe kíni, tí ń kọ́ nǹkan, tí ń kọ́ ilé, ń sì ń gbélé odidi lẹ́ẹ̀kan ló sì gbé sí dúró. Ọ̀rọ̀ fọ́nká èyí ni ọ̀rọ̀ tó lè tó nǹkan ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ fọ́nká ọ̀rọ̀ tó lè ró nǹkan ni. Bí tó ṣe lè fọ́n nǹkan ká, bí tí èèyàn fọ́n nǹkan ká tí ó ró nǹkan, bẹ́ẹ̀ ni ó fọ́n nǹkan ká ni ó ba nǹkan jẹ́ jàmá, ló ró nǹkan, kódà ló sọ̀yàn di ẹni sàárè jàmá, kódà ló sọ̀yàn di ohun tamà lálábọ̀ ara, kódà ló sọ̀yàn di wèrè jàmá, nígbà tá a bá mọ nǹkan tí a fẹ́ padà fọ́nká jàmá. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ fọ́nká tá a rí jàmá, ọ̀rọ̀ téèyàn lè jẹ àǹfààní látara rẹ̀ ni, ọ̀rọ̀ téèyàn lè ṣoríire látara rẹ̀ ni, ọ̀rọ̀ téèyàn ó padà gba ẹ̀bùn látara rẹ̀ ni, ìmọ̀ tí ó bá yé. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ fọ́nká ó jẹ́ ọ̀rọ̀ nǹkan tó yẹ pé èèyàn ó sì ṣe olóhun tí ó fọ́n nǹkan ká yóò sì di alágbàkò, ló di alágbàkò lọ́dọ̀ aláyé, lọ́dọ̀ ayé, ló di alágbàkò lọ́dọ̀ ọba mi Allah níbi nǹkan tí ó fọ́nká. Yorùbá ti parí ẹ̀jẹ̀ mọ́ lọ́dọ̀ yìí, Yorùbá gan gan kó tó di pa wọnú àwọn àdìsí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ni pé ọ̀rọ̀ lásọ láàyò ohun tamọ̀ ní ó bì ayọ̀ kó ní àpò, ọ̀rọ̀ láti sọ láàyò idà kó níbi ohun tamọ̀ nínú àpò rẹ̀ jẹ̀mọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ṣàkíyèsí àwọn ọ̀rọ̀ tí a fẹ́ mọ̀ fọ́nká, pàtàkì ìlú àwọn réseaux sociaux tó wáyé nísìnyí ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, níbi pé tá a bá ti jù kan fún wa jẹ̀mọ́, kọ́ mọ̀ jẹ́ gbogbo ohun tán jù fún wa náà lẹ́ẹ̀kan náà làánà fẹ́ mọ̀ gbé kí a fẹ́ mọ̀ gbé káàkiri, ó mọ̀ ju kẹ̀kan, ó mọ̀ ju káàkiri. Má ṣe bẹ́ẹ̀ rí ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ó gbọ́dọ̀ wá ìdí kò rí díẹ̀ kó tó di pé ó fọ̀nká ìyá ọmọ. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó yẹ pé ó ba èèyàn jẹ́ ni, ó ba ọmọlúwàbí èèyàn jẹ́ ni, ìjòyè ìwọ mọ̀ fọ̀nká, kí ló ṣe fẹ́ fọ̀nká kì í ṣara Islam. Tó yẹ pé ọ̀rọ̀ tó wá padà tún ọ̀rọ̀ ìgbésí ayé èèyàn ṣe ni, tó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ bí wáàsí ni, tó kọ́ èyí ní sísàn jàmá. Àfáàsọ mi pẹ̀lú pé ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ tí yọ̀rọ̀ fọ́nká jàmá, ìdáyàtọ̀nù agiwáyà ìmọ̀nà ni. Nígbà tí a bá fọ́ ọ̀ká ó lè fìyàn fi mọ̀nà. Bẹ́ẹ̀ náà ni a ṣe mí a fa ọ̀rọ̀ míì ká tí ó padà di orí burúkú, ló sì padà sọ̀yàn nù jàmá, ló sọ̀yàn kó lórí ìlànà jàmá. Àfáà ní tá a bá fẹ́ wo ohun tá a mọ̀ lórí ilẹ̀ jàmá, tèmi pẹ̀lú yín tá à ń ṣiṣẹ́ mi lórí rẹ̀ jàmá, kí ló wá fi padà tóbi jù tó ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ tí ẹ̀ ń fọ́nká, tó jẹ́ pé ńgbà tí ẹ̀ ń padà fọ́nká, èyí tí ó fi kọ́, tí ó fi padà ṣe dáadáa fẹ́yàn, ó ba ìgbésí ayé èèyàn jẹ́ ni. Èyí tó bá padà gbọ́ fi mórí wá fún ẹni tí ó fọ́nká kàbẹ́ni tá a fọ́n ọ̀rọ̀ rẹ̀ ká jàmá, ó padà kó bá ohun tá a mọ̀ ní àwọn méjì ni lérí iṣẹ́ tí ohun tá a mọ̀ ní àwọn ọ̀rọ̀ fọ́nká yìí tí ó padà ṣe lára wọn àti ẹ̀mí wọn. Tá a bá fẹ́ wo ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, gbogbo ohun tá a mọ̀ ní àwọn ọ̀rọ̀ tá a bá fẹ́ padà tá a bá fẹ́ ká, a mọ̀ padà rí pé ọ̀rọ̀ kan ni tí ó ṣe kókó kí mùsùlùmí kó mọ gbé yẹ̀wò, kó mọ mí, kó mi lọ́tùn, kó mi lọ́tùn, kódà tó bá jẹ́ ọ̀rọ̀ dáadáa. Lẹ́ẹ̀fì lọ́dọ̀ àwọn hadith àwọn onítàmọ̀ láwọn oníkéwú, tẹ̀yìn tọ́lọ́run bá ní kẹ́sì tó bá yé, ká bá padà gbọ́ ọ̀rọ̀ jàmá, á wò ṣọ́rọ̀ yìí tó dáná, tó bá padà da, tó jẹ́ kéwú ni, tó jẹ́ oníkéwú lápèjú ẹ̀ kéwú ni kíní ọ̀hún, á tún ní ohun tá mọ̀ ní mizan, èyí ní òṣùwọ̀n kan tá a fi wọ̀n kó tó di pé a mọ̀ fọ̀nká. Àfáàní tẹ́ bá wo Al-Qur'an Karim, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, gbogbo ọ̀rọ̀ sáà lòun náà gẹ́bí tọ́rọ̀ tá à ń sọ tí ń pa èèyàn, ọ̀rọ̀ l'Al-Qur'ani wa risalatul anbiya kalima kadhalik. Tẹ́ bá fẹ́ wo ohun tá mọ̀ ní ihun táwọn ànábì Ọlọ́run ọba, àwọn ànábì tí Ọlọ́run ọba tó ránṣẹ́ pátápátá, àwọn nǹkan tí wọ́n ń gbé wá ṣe wọ́n ọ̀rọ̀ náà ni wọ́n sáà sọ jàmá, ìmọ̀ tó bá yé gbólóhùn ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìmọ̀ dé, à ń sọ̀rọ̀ mọ̀ bíi tafsir ni, bí ohun tá mọ̀ náà à ń sọ̀rọ̀ nípa àkídà ni, à ń sọ̀rọ̀ nípa ohun tá mọ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fíkíwù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jàmá lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ mọ̀ ni jàmá, ọ̀rọ̀ sáà lòun náà, ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ni tó sì ṣàǹfààní. A lè wí pé Kùránì ṣàǹfààní, subhanallah, Kùránì ṣàǹfààní. Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀rọ̀ táwọn ànábì Ọlọ́run ọba mú wá, ọ̀rọ̀ tó ń ṣàǹfààní ni. Kámọ́ èyí tó súnmọ́ hadith ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ ni, ìbáwọ̀ tó ṣàǹfààní ni. Ẹ̀yẹ ẹ̀rí ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ń tànàbí Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa nínú ẹ̀ pé isnatan yakrahuhuma bani Adam, ní pé nǹkan méjì kan wà tọ́mọ ànábì Adam máa ń kórìíra, Almaut, almaut, òun náà ní ikú. Ọmọ anabi Adama kórìíra ẹ̀. Wa huwa khairul lah. Anabi Muhammad sallallahu alaihi wasallam pé ikú sì ní ó sì lóore fún, ó lóore fún èyí nígbà tí a bá ṣiṣẹ́ dáadáa tó sì ti Ọlọ́run ọba lọ. Anabi ilé kejì òun náà ní qillatul mal, kí èèyàn jẹ́ ẹni tí ọwọ́ rẹ̀ ò tó ẹnu dáadáa, kí èèyàn tó ẹni tí ọwọ́ rẹ̀ kò tó ẹnu dáadáa. Bẹ́ẹ̀ bá jẹ́ ẹni tí ọwọ́ rẹ̀ ò tó ẹnu dáadáa, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ìmọ̀ jẹ́ nǹkan tí ìdá máa kórìíra. Èyí ní òṣì òṣì ọlọ́mọdé àmọ́ tí báwọn ọ̀rọ̀ nìyẹn tó ṣe àǹfààní. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wa qillatul mal aqallul hisab, ní pé ohun táwọn ní bí yẹn bá padà sí kí ni tí owó ò bá pọ̀ láyé, ló jẹ́ sábà bí ohun táwọn ní qillatul hisab fún yẹn olú òní ṣe ìṣirò pípọ̀ ju ẹni tó yẹ pé ó ní lọ́tùn ó ní gbá ó ní ọ̀rọ̀ ẹ̀ lásán, ọ̀rọ̀ sáàlẹ̀ òun náà gẹ́gẹ́ bí hadith Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ṣe bí ọ̀rọ̀ ni bẹ́ẹ̀ lànàbí Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa nínú táwọn nínú hadith jama tó jẹ́ ọ̀rọ̀ bákan náà tó yàtọ̀ sí èyí tí wọ́n máa ń sọ mọ̀ tó báyìí tánàbí Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní inna dunya hilwa wa khadira. Ànábì nílẹ̀ ayé tá a wà yí báyìí, ibì kan ní ó ṣe kí ni ó dùn, ó sì ní ohun tá a mọ̀ ní kọ́lọ̀ tó jẹ́ kọ́lọ̀ olómi ewé, olómi ewé. Nítorí pé gbogbo tánàbí Muhammad sallallahu alaihi wasallam fi ayé fi wé omi olómi ewé, òun ní pé téèyàn bá rí kò lọ́ọ̀ kọ́lọ̀ tó bá jẹ́ omi eléwé yẹn ṣe mọ́ jẹ́ kọ́lọ̀ kọ́lọ̀ kan tí wọ́n ṣe kí ni ìmọ̀ dùn láti rí, ìmọ̀ dùn láti gbà, ìmọ̀ dùn láti fà mọ́ra. Àní bẹ́ẹ̀ láyé wa. Ànábì ní istakhlafakumullahu subhanahu wa ta'ala fiha. Ọlọ́run ọba mi àlékè ọlá ó gbé wa sórí ilẹ̀ yẹn gbé ká fi ṣàwọlé lórí ilẹ̀ ni, ká fi ṣàwọlé lórí ilẹ̀ ni. Ǹjẹ́ ó yé? Fayanzuru madha ta'malun. Ọlọ́run wa ṣe wá bẹ́ẹ̀ kó fi wo ohun tá a fẹ́ dá lára nígbà tí a bá wà lórí ilẹ̀. Ànábì ní fattaku dunya wattaqu nisa. Ànábì yẹn bẹ̀rù ohun tá a mọ̀ láyé náà o, ẹ wá bẹ̀rù ohun tá a mọ̀ ní àwọn ta ni, ẹ bẹ̀rù àwọn obìnrin. Fa inna awwala fitna bani Adam bani Isra'il kanat fi nisa. Ànábì Muhammad sallallahu alaihi wasallam yẹmi pẹ̀lú wípé àkọ́kọ́ fìtínà tó ṣẹlẹ̀ sí àwọn bani Isra'il láyé àtàwọn obìnrin. Ìzàn tàbá wo àwọn ọ̀rọ̀ yìí báyìí dá pẹ̀lú ẹni ṣe bọ́ ọ̀rọ̀ ni náà, tàbá wíwọ àwọn ọ̀rọ̀ báyìí, àwọn wò ń pé àwọn ọ̀rọ̀ báyìí àti ibo ló ti gbé kó àárín pàtàkì ànábì Muhammad sallallahu alaihi wasallam ni ó tún wá pọ̀ lọ́dọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ìkíni ìpìlẹ̀, ǹjẹ́ ìpìlẹ̀ tó dáa ni? Tàbá rí bẹ́ẹ̀, àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ a lè fọ́n ohun tamọ̀ ní àwọn ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ a lè fọ́n ká ìmọ̀ tó bá yé. Àmọ́ àwọn ọ̀rọ̀ tó jẹ́ jágbajàgba tí ò ní ìpìlẹ̀ nílànà Ọlọ́run, tí ò ní ìpìlẹ̀ nílànà ànábì Muhammad, kàbí àwọn ọ̀rọ̀ tá a bá padà gbọ́, tá a gbọ́ sára àwọn èèyàn, tí a padà ń gbọ́ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó lè ba ẹ̀mí, tó lè ba ẹ̀mí jẹ́ ni, ọ̀rọ̀ tó lè pa èèyàn ni, ọ̀rọ̀ tó lè sọ̀yàn jẹ́ aláàbọ̀ ara fún àyìnmọ́yẹ ọjọ́ ni. Mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí wù táwọn ní wù àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Náà làfààfin sọ fún mi pẹ̀lú wípé Al-Qur'anul Azim kẹ́lìmà, òun sọ fún wa pé Al-Qur'an gan gbólóhùn ni, àmọ́ ìpè gbogbo ohun táwọn nínú Qur'an pátá kò séyìí tó wà náà tí ì ṣe ìtò ìdájẹ́ mọ́, gbogbo ẹ̀jẹ̀ mọ́ ọ̀rọ̀ tó dáa. Nítorí pé kí ni àtọba mi, àtọ̀dọ̀ Ọlọ́run ọba mi, ọba mi Allah náà ni àwọn ọ̀rọ̀ yìí ó ṣe kó. Ó sì ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run bí ń jẹ́ ìròyìn ọba mi, ọba mi ta'ala. Alukur'ani jàmá ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni àwọn iṣẹ́ tá a gbé fáwọn ànábì Ọlọ́run ọ̀rọ̀ ló náà. Bẹ́ẹ̀ náà ni àwọn ohun tá a mọ̀ láwọn ìjókòó ìmọ̀ gẹ́gẹ́ bí èyí tá a pè á sákìyèsí tẹ́lẹ̀ jàmá, gẹ́gẹ́ bí fíkìú tawhid àkíyà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jàmá, ọ̀rọ̀ sáà ni òun náà. Wa hadha al-minbar kalima. Bẹ́ẹ̀ náà ni tẹ́ bá wẹ́ orí mímbà yìí tẹ̀mí pẹ̀lú yín tá à ń dúró lórí jímà tá à ń sọ ya ayyuhan nas ittaqullah, ẹ̀yin ènìyàn ẹ páyà Ọlọ́run, ya ayyuhal ladhina amanu ittaqullah wa qulu qawlan sadida, ẹ̀yin ènìyàn ẹ páyà Ọlọ́run kẹ́sì sọ̀rọ̀ tó da lẹ́nu. Ẹ rí i pé gbogbo wáàsí tá à ń padà sọ, tá à ń padà pín ní, tá à ń padà gbọ́ ní mímbà yìí jàmá, ọ̀rọ̀ lòun náà. Àmọ́ wọ́n jẹ́ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé ó ṣe àǹfààní nínú lẹ́yìn tó yẹ pé tá a bá padà pín ká jàmá, lẹ́yìn tí a bá padà wo ọ̀dọ́ ta ní àwọn ọ̀rọ̀ yìí báyìí kò jàmá, àpadà yín pọ̀dọ̀ àwọn ẹni tí a ní ìfọkànsí ni, ta ní ìpàwọn náà pé a ní confiance wọn jàmá, ta fọ́nká ọ̀rọ̀ yìí ò ní jẹ́ ọ̀rọ̀ tí ó bu àrìnpọ̀ ọ̀rọ̀ tó dáa ni. Àmọ́ a padà rí contraire níbi tó yẹ pé kò yẹ ká rí náwọn ọ̀rọ̀. A gbọ́dọ̀ ṣàkíyèsí ra wa nígbà tá a bá rí láti fọ́n tàmà ní ọ̀rọ̀ yẹn láti fi kan ká. Fakam hiya ajiba wallahi hadhihi al-kalima fahiya tartaqi hatta takun afdal al-a'mal.
Afa sọ fún mi pọ̀lú yín pé ẹ wà ohun táwọn náà gbólóhùn tá a sọ fún wa, nínú tá a sọ fún wa, tá a tì síwájú fún wa yẹn, Al-Qur'ani ni, ìmọ̀ tó bá yí ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run ọba ni, iṣẹ́ tọ́lọ́run gbé fún wọn ni, ọ̀rọ̀ ìmọ̀ọ́dé ni, ọ̀rọ̀ mọ́ibà yìí ni táwọn àfáà tí wọ́n ń sọ fún wa lóríṣiríṣi. Ẹ̀yin náà wò ìmọ̀ ni táwọn náà rí pé àwọn kẹ́límọ̀ tó da ni, àwọn mọ́ọ̀ tó da ni, àwọn ìṣesí tó da ni, èyí tó ń gbé kí ni tartaqi hatta takun afdal amal, gbólóhùn yẹn ó máa ga bẹ́ẹ̀. Àfáà ló wàá jẹ́ ohun táwọn ní gbólóhùn tó da nínú àwọn gbólóhùn tó fi ń da jù, gbólóhùn tó fi ń rẹwà jù. Al-Qur'ani gbólóhùn tó fi ń da jù, ọ̀rọ̀ Ànábì Muhammad gbólóhùn tó fi ń da jù, èyí mi báyìí gbólóhùn tó fi ń da jù, ọ̀rọ̀ ìjókòó ìmọ̀dé gbólóhùn tó ń da jù. Jàmá, ẹ̀ ń pẹ́ àwọn ọ̀rọ̀ báyìí, àwọn tó lálàáfíà ni, tí ó lálàáfíà pọ̀lú gbójọ́ tó lálàáfíà, ká tó pin gan agbọ́dọ̀ mọ́, ká tó pin ohun tamọ̀ níwọ̀ báyìí jàmá, agbọ́dọ̀ mọ́ pé kí ni ìpìlẹ̀ ọ̀rọ̀ mi ò wà nínú àwọn ọ̀rọ̀ táwa gan padà ń pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ni, àmọ́ kù pípọ̀ káàtó, agbọ́dọ̀ jìnnà sí, agbọ́dọ̀ pín ká. Pínpín ká wa tá a fẹ́ pín wọ́n àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ tá a fẹ́ pín ká ló mọ̀ jẹ́ padà jẹ́ aburú fónítọ̀hún, ló sì mọ̀ jẹ́ aburú fún un tá mọ̀ ní ẹni tí ó jẹ́ nǹkan ẹ̀ tá à ń padà pín ká fún. Mi fún yín lápòjú ìjàmá. Lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, àwọn fídíò nǹkan káàkiri tí wọ́n ń tọ́ pé àwọn rí ẹ̀, wọ́n fi ohun tá mọ̀ ní aṣọ ànábì, aṣọ tànábì wa Muhammad wọ̀. Níbo ni wọ́n ti rí gbólóhùn tí ò da ni, gbólóhùn tí ò gbọdọ̀ pín ká ni, ní pé wọ́n fi aṣọ tànábì wa Muhammad tó wọ̀, bàtà tó wọ̀, kàbí kankan tó wọ̀, jàmá, wọ́n ń pín ká. Níbo ni wọ́n ti gbogbo rí aṣọ ànábì wa Muhammad sallallahu alaihi wasallam? Ṣáànàbì ló gbé kalẹ̀ ni lẹ́yìn fi wá ń wò? Níbo lẹ́yìn ti bẹ́ẹ̀ rí? Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin pé àwọn ọ̀kan ni òun tọ́ta wá sọ́gbà ànábì Muhammad, ọdún mọ́ wa dáadáa, àmọ́ tá a fẹ́ pín ká, ǹjẹ́ ọ̀rọ̀ kan fẹsẹ̀ fi rinlẹ̀ bẹ́ẹ̀? Àyìnpọ̀ ọ̀kan fẹsẹ̀ fi rinlẹ̀ bẹ́ẹ̀, àìmọ́ fẹsẹ̀ fi rinlẹ̀ nǹkan yẹn, kò yẹ kí mùsùlùmí kó fi àwọn nǹkan yẹn kó mọ fi ránṣẹ́. Bẹ́ẹ̀ lómi bá ti gbé ohun tá mọ̀ ní rèézò, tó ti gbé báyìí lẹ́ẹ̀kan náà, tó ti gbé wàzáàbù báyìí, tó ti gbé ẹ̀gbẹ́ ló fẹ́ mọ fọ́n káàdì jàmá, kì í ṣe ara Ìsìlámù. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jù ní Ìsìlámù, àwọn Islam, ṣẹ̀ríà Ọlọ́run pè wá sí àkíyèsí. Láfààfin sọ fún mi pẹ̀lú pé èèmọ̀ ni tó jẹ́ èèmọ̀ tó da jàmá nípa àwọn gbólóhùn tá a sọ yìí, Al-Qur'ani ni, hadisi ni, ọ̀rọ̀ àwọn ànábì ni, ìmọ̀ ni, léyìí tó jẹ́ pé àwọn nǹkan yìí ó mọ̀ ṣe kí ni jàmá, ló mọ̀ jẹ́ àwọn nǹkan tí ó mọ̀ ga, tó bá ga ńkọ́, ló padà jẹ́ iṣẹ́ olóore fún onítọ̀hún táwọn mọ̀lẹ́kà ó sì padà kọ sínú iṣẹ́ inú kọ sínú tákàdá rẹ̀ jàmá. Kama fil hadith sahih, ẹ gbọ́ ni, ó wà nínú hadith kan tó fẹsẹ̀ fi rinlẹ̀ látọ̀dọ̀ anábì Muhammad sallallahu alayhi wa sallam. Anábì ala unabbiukum bi khayri a'malikum. Anábì ní ẹ wá, ẹ jẹ́ ń fún yín ní ìrò nípa èyí tó da nínú tamà nínú àwọn iṣẹ́ yín, nínú àwọn iṣẹ́ yín. Ẹ wá kí fún yín ní ìrò nípa àwọn tamà ní èyí tó da nínú àwọn iṣẹ́ yín. Hadith náà lọ bẹ́ẹ̀ títí anábì wa ní qala, anábì wa ní dhikrullah, dhikrullah, ìṣèpèrí Ọlọ́run. Ànábì ní ìṣèpèrí Ọlọ́run, òun ní fi ń jẹ́ ohun tamà ní iṣẹ́ tó fi ń da, iṣẹ́ tó fi ń rẹwà nínú àwọn iṣẹ́ yín. Tàbá ní ìṣèpèrí Ọlọ́run ọba fi kulli ahayin, ní gbogbo àwọn àyíká yìí, níbi pé o fẹ́ wọ ẹ̀wù ni, ó wọ ẹ̀wù lẹ́ẹ̀kan náà, alhamdulillahi kasani hadha thawb wa razaqanihi min ghayri hawlin minni wala quwwa. O ṣe kí ni? O jókòó ni, o fẹ́ dùbúlẹ̀ ni, bisimilahi wada'tu jambi wa bika arfa'a, in amsakta nafsi farhamha wa in arsaltaha fahfadha kama tahfaz bi ibadika as-salihin. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, o fẹ́ wọlé lápẹ̀lú bisimilahi walajna, bisimilahi kharajna, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú tamà nínú àwọn àzìká bẹ́ẹ̀ tó o fẹ́ ṣe yìí, àwọn àzíkìrì léyìí tá a mọ̀ ṣe lẹ́nu, kì í ṣe nípa àkójọ jàmá tá a nípa ṣe àzíkìrì àṣepọ̀, èyí kì í ṣe ìlànà haramu ní bídàn ní àdádálẹ̀ ni. Àwọn àzíkà lẹ́nu gẹ́gẹ́ bí astagfirullahu atubu ilayhi, astagfirullahu atubu ilayhi, allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abduk, kàbí bẹ́ẹ̀ kọ́, allahumma inni zalamtu nafsi zulman kathira wa la yaghfiru dhunuba illa anta. Ẹ̀yin náà rí pé gbólóhùn tó dáa ni, àwọn gbólóhùn tó dáa ni, gbólóhùn tí mùsùlùmí gbọ́dọ̀ mọ́ sọ ni, àwọn gbólóhùn tí mùsùlùmí ó sì gbọ́dọ̀ mọ pọ́nká ni, ó lè mọ pínká ni jàmá náà, láti mọ pé àwọn èèyàn sí àkíyèsí ní pé ah, àwọn ohun tàmà láwọn àdúrà báyìí, àwọn àzíkìrì báyìí ó dáa tí mùsùlùmí gbọ́dọ̀ mọ ṣe ìmọ̀ tí ó báyìí. Ànábì ní lẹ́ẹ̀kan fi kún pé ẹ̀jẹ̀ ala unabbiukum min khayri a'malikum, ẹ jẹ́ ń fún yín ní èyí tó fi ń da nínú àwọn iṣẹ́ olóore yín. Ànábì ní zikrullah, ìṣèpèrè Ọlọ́run, ìṣèpèrè Ọlọ́run ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà tó lè máa jáde ní ẹnu ẹ̀dá, èyí tó ń pẹ́ ẹ̀dá ọmọ fi sọ wúrò, mọ́ fi sọ wórówóró lẹ́nu yàmá. Kò dáa kí mùsùlùmí kó wà bẹ́ẹ̀ nínú ìṣẹ̀mí ayé rẹ̀ yẹ, kò dáa kí mùsùlùmí kó wà bẹ́ẹ̀ nínú ìṣẹ̀mí ayé rẹ̀, nítorí pé wíwà bẹ́ẹ̀ mùsùlùmí jàmá Ló padà fa ohun tá a mọ̀ ní aburú fún lọ́dọ̀ Ọlọ́run. Afáàní ṣe àárín ohun tá a mọ̀ ní àwọn ọ̀rọ̀ tá à ń sọ tá à ń fọ́n káyìí, ọ̀rọ̀ kan tó yẹ pé ìmọ̀ jẹ́ kí ẹ̀dá kó jẹ ní ìrẹ̀lẹ̀. Èyí ni ẹni tí ń fọ́n ohun tá a mọ̀ ní gbólóhùn ká. Ìmọ̀ jẹ́ kí ẹ̀dá kó jẹ ní ìrẹ̀lẹ̀, bẹ́ẹ̀ ni ó padà jẹ́ kí ẹ̀dá kó ga. Hatta takunu sirri al-a'mal kama fi al-hadith wa hal yakubu an-nas fi an-nar ala wujuhihim illa hasaida alsinatihim. Allahu akbar. Ànábì pè mí àti rẹ, ó pè wá ṣàkíyèsí igbákejì ohun tá a mọ̀ ní àwọn ọ̀rọ̀ dáadáa tá a padà ṣàlàyé fún wa. Òun náà l'Al-Qur'ani, hadith, mímbà, àwọn kútúbà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ni alhamdulillah. Àní tá a bá rí irú àwọn gbólóhùn bẹ́ẹ̀, tá a bá àwọn gbólóhùn bẹ́ẹ̀ pàdé pàtàkì lọ lórí réseaux sociaux, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀hún jùlọ ká ó ti dáa lè fọ́nká, àmọ́ ká tó fọ́nká ẹ̀já tó dúró díẹ̀ náà ká wò dáadáa. Ǹjẹ́ ọ̀rọ̀ tí wọ́n gbé wá fún wa, ǹjọ́ fẹsẹ̀ rìn látọ̀dọ̀ Ọlọ́run, ǹjọ́ fẹsẹ̀ látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam? Ẹ̀já wò lápèjúwe. Ẹ̀ ń gbé àwọn sọ fún wa pé irhamu amwalakum bis sadaqa, ní pé a mọ̀ gbọ́ táwọn àfa kan wọ́n sọ pé ẹ̀kẹ́ ohun tá a mọ̀ ní àwọn ìyá yín pẹ̀lú ohun tá a mọ̀ ní sàárà. Ǹjọ́ ẹ̀kẹ́ àwọn òbí yín, ẹ̀kẹ́ àwọn òkú yín pẹ̀lú ohun tá a mọ̀ ní sàárà. Èyí báyìí náà àwọn àfa kan láwọn tó ń gbádùn sàárà jàmá, kọ́lọ̀ kó là wá. Àwọn àfa tó gbádùn sàárà, aláwọn àfa tó gbádùn sàárà jàmá, èyí náà fi máa ń padà ṣe ìjẹ́rìí nípa wípé ìjọ mẹ́ta o agbọ́dọ̀ ṣe o, ìjọ mẹ́jọ o agbọ́dọ̀ ṣe o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn ìjọ òkú gbígbẹ o agbọ́dọ̀ ṣe o. Nítorí pé àáfàá ti mọ ohun tóun fẹ́ rí ní inú ìjókòó tóun jókòó, ó ti mọ ohun tóun fẹ́ rí níbi ìjókòó jókòó. Òun gan ti mọ̀ ń pé iṣẹ́ Ọlọ́run kọ́ lòun ṣe, òwò lòun ṣe, commerce lòun ṣe pẹ̀lú àwọn èèyàn, òun sì ń trayé àwọn èèyàn ni. Nítorí pé kí ni ìwọ̀n tọ́ba mi Allah gbé fún gbé kó fi padà jíṣẹ́, ń padà pé nǹkan náà ní nǹkan míì fọwọ́n tàmà láwọn jàmá lẹ́yìn yẹn. Fattakullah, ẹ̀já páyọ̀ Ọlọ́run ọba jàmá, ẹ̀já páyọ̀ Ọlọ́run. Ìwọ̀n tẹ́mi sábà tètè máa ń sọ ní pé àáfàá tó jókòó tó lóun fẹ́ ka Kùránì fún ẹ̀rí ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ní pé Kùránì ọ̀rọ̀ Ọlọ́run ni, ẹ̀já káfọ́kù, ẹ̀já ṣègbà. Tó bá jẹ́ pé lódodo pé nítorí tọ́lọ́run ọba ló ṣe ẹ̀kẹ́ kàńjọ́ kan jàmá, kẹ́ máa gbé owó sínú tamà nínú àwọ̀ funfun táwọn akáwọ̀ yìí máa ń gbé ohun tamà ní owó fún owó sínú ẹ̀, káwọ̀ gbé ṣé àáfàá ó gbọ̀n dínú àbí lórí ìkìlámì ohun tamà ní owó tí ó ń fẹ́ gbà jàmá. Wala tashtaru bi ayati llahi thamanan qalila. Ọlọ́run sì sọ fún mi pẹ̀lú yín pé ẹ má jà ara àwọn àyà Ọlọ́run ọba pẹ̀lú ohun tamà ní owó táṣíẹ́, owó tí ò wúlò kan, ẹ máa gbára gbọ́ lẹ́nu wa nígbàdọ̀ àwọn àfa lẹ́nu àwọn àfa. Ọlọ́run kó là wá, Ọlọ́run kó là wọ́n, kó là wọ́n kò mí ohun tamà ló fò yìí nípa bí pé ah ìwà ní ti kó ní tamà lápò méjì méjì o, ó ti ń dàpọ̀ mẹ́ta mẹ́ta jàmá. Agbólóhùn Ọlọ́run, gbólóhùn ànábì, gbólóhùn tọ́lọ́run sọ̀kalẹ̀ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam, wá di ohun tá à ń yọwọ́, à ń yọwọ́ bí ẹni yọwọ́ ata àti ohun tá a mọ̀ ní tìmọ́tì ní ọjà. Ibi ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam, ibi tá à ń lọ ní pé tabari nǹkan yìí tó burú, ǹjẹ́ ó yé táfọ́ ọmọ sọ pé àgbọ̀dọ̀ ṣe jọ́ mẹ́ta ni o, àgbọ̀dọ̀ ṣe jọ́ mẹ́jọ ni, ta ní sọ bẹ́ẹ̀? Ẹ̀yìn pàfà ní sọ bẹ́ẹ̀, àfà kan ní yóò mọ̀ sọ bẹ́ẹ̀. Tá a bá rí bẹ́ẹ̀, ẹ má jẹ́ àti ìfọ̀n nǹkan yẹn, má jẹ́ àti ìfọ̀n ká títí a fi wò ó pé ǹjẹ́ ohun táfà yìí sọ, ǹjẹ́ òdodo ni kàbí kì í ṣe òdodo. Tá bá wá ohun táfà ń sọ kì í ṣe òdodo, kì í ṣe òdodo. Ihun tó bá jẹ́ bẹ́ẹ̀ nǹkan kí ló wá ṣe nísìn? Àní fọ́n nǹkan yẹn, àní fọ́n ká, á gbé sínú ohun táwọn nínú ìbọ̀sọ̀ abẹ, ló sì wà mẹ́ jàmá, ló sì rìn dín síbẹ̀, ló sì bàjẹ́ síbẹ̀ jàmá. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ìhun tá a bá ń bá a sọ jàmá, òun ní pé kí ni ọ̀rọ̀ táwọn ń sọ yìí tá à ń fọ́nká, ọ̀rọ̀ kan ni tó jẹ́ pé nígbà tí èèyàn bá sọ nígbà míì, ó lè fa aburú fún èèyàn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ fẹ́mi pẹ̀lú nínú hadith pé wa hal yakubu an-nasu fi an-nar ala wujuhihim illa hasaid alsinatihim. Tí àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn wọ́n wọnú iná ni, ṣé wọ́n padà bọ́ sínú iná pẹ̀lú ní wọ́n á fi ohun tá a mọ̀ ní ìbọ́jú wọn, wọ́n wọnú iná pẹ̀lú ohun tá a mọ̀ ní kíni, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, pẹ̀lú ohun tá a mọ̀ ní ohun tí ẹnu wọn tí ó fẹnu fi sọ. Ìzán ìtumọ̀ hadith yìí ni pé ẹ̀dẹ́ ènìyàn ó wọnú iná pẹ̀lú ohun tó fẹnu ẹ̀ sọ, ló sì wọnú iná pẹ̀lú ohun tó fi ọwọ́ rẹ̀ ṣe, pẹ̀lú ohun tá a mọ̀ ní portable, lérí àwọn nǹkan tó fọ́nká tí yóò ṣe tọ́lọ́hun, tí yóò ṣe tànàbí wa Muhammad, léyìí tí ń ba ẹ̀mí jẹ́, léyìí tí ń pa èèyàn, tí sì ń sọ èèyàn kó ní sọ̀yàn di kó ní ń gbé èèyàn kó ní ayé sì padà rán èèyàn lọ sáré kìí ọmọ jàmá náà. Ìzán Ànábì Muhammad pè wá sí àkíyèsí níbi hadisi ni pé ẹ̀ẹ́dẹ́ ènìyàn gbọ́dọ̀ ṣe àkíyèsí níbi ihun tàbí ní àwọn kan tí afẹ́mọ̀ fọ́nká, kí ihun tàbí ní iná kó má jẹ́ ti onítọ̀hún. Àfa sọ fẹ́mi pẹ̀lú wípé Ihun tá a sì wá mọ̀ ni pé ìwọ̀nú àlìjánà wa, bàbá wọnú àlìjánà pẹ̀lú gbólóhùn náà la fi wọnú yẹn. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ dé nìyẹn bá fẹ́ wọnú náà, bẹ́ẹ̀ náà ni pẹ̀lú gbólóhùn ló fi wọnú ẹ̀. Ẹ̀ẹ́n ìyá wo ìgbà tó yẹn pé alhamdulilayi gbogbo yẹn wà nínú táwọn yẹn wà nínú àzìká ní gbogbo gbà, ń ṣe pé Ọlọ́run ní gbogbo gbà, ń pe Ọlọ́run ọba ní gbogbo gbà, mímọ̀ tó bá yé gbogbo gbà àzìká ni gbogbo gbà, ìrántí ni gbogbo gbà. Ǹjẹ́ ó yé yín? Ẹ̀yìn pèbí tẹ́lẹ̀ yóò lọ gúnlẹ̀ sí níbo ni yàmá fil janna, inú àlìjánà. Lẹ́yìn tó yàtọ̀ sí ohun táwọn ẹni tó yẹ pé ìsọkúsọ ni, òun ò lọ́ọ̀ gidi kan lẹ́nu, bí tí ṣe ń padà ba àwọn èèyàn jẹ́ pẹ̀lú ọ̀rọ̀, bẹ́ẹ̀ ní fi pọ̀táàbọ̀ ọwọ́ rẹ̀ fi ba àwọn èèyàn jẹ́. Jàmá yín gbàgbé sí ayé àwọn èèyàn jẹ́. Ibo lẹ́yìn ogun lẹ̀ sí tí ò bá tó bá òun náà nínú Ọlọ́run ọba. Ọlọ́run ní jẹ́ kí èmi àti ẹ̀yin Ọlọ́run jẹ́ àmọ́ ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Ọ̀rọ̀ fọ́nká là ń sọ fún wa tá à ń pè nílẹ̀ rumeur. Jàmá aburú ni nígbà tó yẹn pé ohun tá a fẹ́ fọ́nká yìí tí ìbá ṣe kan tó fẹsẹ̀ fi múlẹ̀ ní ọ̀tọ̀dọ̀ tó fẹsẹ̀ fi múlẹ̀. Àfààní ọ̀rọ̀ fọ́nká apá kan ni ó jẹ́ ohun tá a mọ̀ láwọn ìpín kan nínú àwọn ọ̀rọ̀ sísọ. Jàmá ó jẹ́ ọ̀rọ̀ báyìí ni àbó jẹ́ ohun tá a mọ̀ ní àwọn nǹkan tá a fẹ́ fọ́nká tí ì ṣe ọ̀rọ̀. Ó lè jẹ́ níbi ìṣe, ó lè jẹ́ níbi ohun tá a mọ̀ ní fọ́tò ìmọ̀ tó bá yé. Nítorí tá a bá sọ pé níṣẹ́ ọ̀rọ̀ kò mọ́ níbi ọ̀rọ̀ kan, fọ́tò gan tá a rí tó yẹ pé fọ́tò yìí ń túmọ̀ kankan lẹ́yìn tó yẹ pé nígbà tí èèyàn bá padà gbọ́ ló ba ẹni tó ní ọ̀rọ̀ yìí, ẹni tó ní fọ́tò yìí ló ba lọ́kàn jẹ́, òun náà ti di ọ̀rọ̀. Nítorí pé gbogbo ẹni tó bá padà rí yàmọ́ ló mọ̀ sọ̀rọ̀ fún pé fọ́tò yìí ó mọ̀ sọ̀rọ̀ kan lẹ́yìn ọ̀sí ìhun tá a mọ̀ ní ẹni tó ní fọ́tò yìí ní ti dá kàbí kò jẹ́ ní tabu. A gbọ́dọ̀ mọ̀ ṣàkíyèsí ẹ̀yọ́ ọmọ ìyá mi ọwọ́ jùlọ níbi ọ̀rọ̀ fífọ́nká. Àfáàní ohun tá a mọ̀ ní àṣàyàt náà min al-kalimat lakinnaha zununun wa takharrusat. Àfáàní ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ọ̀rọ̀ ohun tá a mọ̀ ní kíni, ọ̀rọ̀ tí àwọn yóò mọ̀ rò ní, ọ̀rọ̀ tó yẹ pé a mọ̀ rò ní nígbà tá a bá sọ mo wà níbẹ̀ ló wà ibẹ̀ nígbà míì. Ǹjọ́ yé tó bá wà ibẹ̀ nígbà míì, kí ni ìgbésẹ̀ tí a lè gbé? A tún padà ṣàlàyé fún wa. Sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wahdahu wa salatu wa salamu ala rasulillah. Adáàpẹ́ fún Ọlọ́run ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. A padà tọrọ ìkẹ́ ìgẹ̀ léyìí tó pọ̀ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìhun tá à ń bá wa sọ jàmá òun ní ẹ̀ní àwọn ọ̀rọ̀ fọ́nká, ọ̀rọ̀ fọ́nká ǹjọ́ yé a sì fi ń yé wa ń pé ọ̀rọ̀ fọ́nká nínú pé kó jẹ́ ọ̀rọ̀ dáadáa, tó bá jẹ́ ọ̀rọ̀ dáadáa pẹ̀lú pé ká tó fọ́nká á tù wò dáadáa ká tó fọ́nká. Ǹjẹ́ ọ̀rọ̀ yìí, ǹjẹ́ ọ̀rọ̀ tó da ní lódodo? Tó bá da, kí ni ìpìlẹ̀ rẹ̀ kó tó ti pé àfọ̀nká? A sì rí ọ̀rọ̀ míì tó yẹ pé ọ̀rọ̀ dáadáa tí ìpìlẹ̀ tó tún ṣe kí ni tó tún da nígbà míì wà tá a sì tó ń fọ̀nká títí dìgbà tí a fi rí pé àsìkò tá a fẹ́ fọ̀nká tó ká tó fọ̀nká. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ tá a bá ti rí ìrọ́mọ ìyá mi òun jùlọ ní Islam láàmú fọ́nká sínú atẹ́gùn. Ara Islam kọ́, ara Islam kọ́, kò jọ ti Islam jàmá. Bí ìbá ṣe ń pé ìlànà ṣètánì ni láti fi ba àwùjọ jẹ́, láti fi sọ ohun tá a mọ̀ ní àwọn tí ń padà ṣe nǹkan yìí, ẹni tí ń fọ́nká ni kàbẹ́ ní tá à ń fọ́nká rẹ̀ ká, láti fi padà jẹ́ kó jẹ́ ìṣọ̀tá ó wà láàrin wa, wàlbàgbà jàmá jàmá, ìbínú àti ohun tá a mọ̀ ní ìwà lékelèké jàmá, ìwà tí yóò bójúmu kó wà láwùjọ wa, tí ó lè padà jẹ́ kí ọ̀tún àtòsì á dẹ̀yìn kọ ara wa tá a sì ní gbọ́ wáyé ní àwùjọ. Islam fi ń pè mí pẹ̀lú ní sàkíyèsí fún ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ fọ́nká. Àbájáde wo ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ fọ́nká, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀hún jù ní Islam, ẹlòmíì ó wà tó yẹ pé lọ́kàn padà ro nǹkan ni jàmá ní ohun táwọn àfáà tó sọ fún wa, ló ro nǹkan ní nǹkan tí ò tẹ̀jẹ́ bẹ́ẹ̀. Ó lè jẹ́ pé ìròrí díẹ̀ ló fẹ́ rí o, tí ì ṣe bẹ́ẹ̀ lọ́kàn á fi irọ́ fi pa, ló fi àwọn nǹkan yìí ló fi ṣe kí ni ló fi pa. Tó bá bù ṣe báyìí lẹ́ẹ̀kan ló bẹ̀ sí mọ̀ fọ́nká jàmá, ló fẹ̀ sí mọ̀ fọ́nká.
Ní pé à òrí lágbájá tó ṣe gbá tó ṣe àwo jàmá, lọ́wọ́ àwọn ọ̀rọ̀ míì ló fi kún lẹ́gbẹ̀ẹ́. Wọ́n máa gbé ọ̀rọ̀ yìí káàkiri. Bó bá dénú pọ̀tábù yẹn kan tó dénú tamọ̀ nínú páàjì yẹn kan, wọ́n sọ pé à òrí lágbájá tí mo rí ohun tamọ̀ ní ìdí ẹ̀, tí mo rí ọ̀rọ̀ rẹ̀ nísìn, òrí lágbájá tí mo rí ohun tamọ̀ lọ́rọ̀ rẹ̀ nísìn, à mo padà gbọ́n pé báyìí ló ṣe. Òrí lágbájá tó ṣe báyìí, mo padà gbọ́n pé báyìí ló ṣe. Òrí lágbájá tó ṣe báyìí, mo padà gbọ́n pé báyìí ló ṣe. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, a máa fi yín fi gbágbà lọ́hùn láàrin ara wa. Ẹlòmíì yóò délé pẹ̀lú mi pé mo gbọ́ pé lágbájá báyìí ó ṣe báyìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ kankan tí yóò fẹsẹ̀ fi rinlẹ̀ ní jàmá. A gbọ́dọ̀ ṣàkíyèsí ẹ̀. Ọ̀rọ̀ yóò wá bẹ̀rẹ̀ kéèké ló bẹ̀rẹ̀ kékeré jàmá. Ibi tá a ti gbé ń fọn ká, tá a ti ń fi àwọn ọ̀rọ̀ yìí ká, tá a ń gbé káàkiri jàmá, ọ̀rọ̀ yóò máa tóbi, ló mọ̀ tóbi, ló mọ̀ fẹ̀ fikún. Èèyàn etí méjì, ó ti kó etí méjì, ó tọ́jú 10, ó tọ́jú mọ́kàn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ó mọ̀ fẹ̀ kún jàmá. Àfáà ní ẹja lọ́mọ̀ tá a bá wọn ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni aburú ohun tá a mọ̀ ní ohun tá à ń ṣe fi ń pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ wa fi ń pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Mùsùlùmí gbọ́dọ̀ ṣe àkíyèsí rẹ̀ dẹ̀mọ́. Àfáà ní ẹ̀rí pé wọ́n àwọn gbólóhùn bẹ́ẹ̀ tá a bá ṣe láàrin àrùn ìṣẹ́jú lẹ́ẹ̀kan ló sì ba àwùjọ jẹ́, ló fọ́ sáwùjọ jẹ̀mọ́. A gbọ́dọ̀ ṣàkíyèsí èmi àti ẹ̀yin, pàtàkì jùlọ tó bá tún jẹ́ ohun tá a mọ̀ ní àwọn ọ̀rọ̀ tá a fẹ́ mọ fọ́nká yìí, ó jẹ́ ọ̀rọ̀ àwọn olùmọ̀ gidi láwùjọ. Ó jẹ́ ọ̀rọ̀ àwọn olùmọ̀ gidi láwùjọ. Mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe àkíyèsí ẹ̀, nítorí pé kí ni ìmọ̀ sọ̀rọ̀ àwọn olùmọ̀ láwùjọ, ǹjọ́ yé ìmọ̀ bá àwọn olùmọ̀ jẹ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ jàmá, olùwẹ̀ ń pa rẹ̀ ni o. A lè fi wé ohun tá a mọ̀ ní ẹni tí ì ṣe olùmọ̀ láwùjọ o, nítorí pé ẹni tó bá jẹ́ olùmọ̀ láwùjọ, ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam, olóríire ńlá ni táwọn èèyàn lè tó, wọ́n lè ṣe tara rẹ̀ fi mọ̀nà, èèyàn lè ṣe tara rẹ̀ fi, lè ṣe tara olùmọ̀ fi mọ̀nà. Àmọ́ tara lè tara tiẹ̀ fi mọ̀nà, ìmọ̀ tó bá yé tàbá ní ká mọ̀nà, ìmọ̀ àlìkíyà, ọ̀nà àlìkíyà lèmi ń sọ, èmi sọ àtàyé, òótọ́ olówó ni ẹ́, òótọ́ onígbajúmọ̀ ni ẹ́, àlìkíyà lèmi sọ, tàlẹ́ lè tara tiẹ̀ fi wà àlìjẹ́nà jàmá, ó kéré. Bọ́bá wa sọ pé èèyàn ó tara ẹ̀ fi àlìjẹ́nà, ó kéré sí tàfà lọ, ó kéré ju ti ń tamọ̀ ní tolùmọ̀ lọ. Ìṣẹ̀ tolùmọ̀ jẹ́ ń tamọ̀ ní kókó kan tá a gbọ́dọ̀ mọ̀ ṣàkíyèsí tá a bá gbọ́ ọ̀rọ̀ sára olùmọ̀ kan lára jàmá, ẹ má jẹ́ àmọ́ ti fọ́n ká káàkiri. Ó bà wá jẹ́ láwùjọ káàrọ̀ jíire, wallahi ó bà wá jẹ́. Ǹjọ́ yé tí a mọ̀ pín káàkiri ní pé ah púpọ̀ tó lè ṣe bẹ́ẹ̀, kò lè ṣe bẹ́ẹ̀, ṣe bó olùmọ̀ ni? Olùmọ̀ àdàbí màlẹ́kà, ṣáṣìṣe ò lè wá àwọn tamọ̀ lọ́dọ̀ èèyàn yìí. Ẹ̀yẹ ẹ̀rọ àwọn sábẹ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam táṣìṣe bá wọn ni, àmọ́ sì padà sẹ́yìn tó tọ́ àforíjì lọ́tọ̀dọ̀ Ọlọ́run ọba. Kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó ṣe kí ni tó má bí ìbá iṣẹ́ Ọlọ́run ọba mi ọba mi Allah kọ́lọ́run wa dáàbò ẹ̀bùn wa. Gbogbo ìgbà tó bá rí ohun táwọn olólùmọ̀ kan, èyí ni ẹ̀kọ́ Ìsìlámù ni ẹ̀rí ọmọ ìyá mi wọ́n jùlọ ní Ìsìlámù, ẹ̀kọ́ Ìsìlámù là ń kọ́ yìí jàmá. Tó bá rí pé olùmọ̀ ṣubú sóhùn níbì kan, tó yín pé ọwọ́ adọ́dọ̀ rẹ̀, èyí tó fi fọnká mọ́ fọnká máa ń paná rẹ̀ ni, ìyẹn máa ń paná rẹ̀. Òun paná nítorí tòun, òun paná rẹ̀ nítorí ohun tó gbé dání, kí ohun tó gbé dání má bàjẹ́. Nítorí pé ẹ̀ ń gbọ́ qala Allahu lẹ́nu, ẹ̀ sì ń gbọ́ qala Rasulullah sallallahu alaihi wasallam lẹ́nu. Ibẹ̀ yẹn ló pè é sáà kíyèsí pé ah tí má tẹ̀ ṣe yìí o, Alhamdulillah, ààyè òwe gbà lọ́dọ̀ Ọlọ́run. O lè fi wáwẹ́ ẹni tó gbọ́rọ̀ olùmọ̀ tí wọ́n fọn káàkiri láti fi ba olùmọ̀ ọ̀hún jẹ́. Tó bá ṣe bẹ́ẹ̀, àlìkíyàmọ̀ tiẹ̀ náà ó bàjẹ́ òye ọmọ ìyá mi òun jùlọ ní Islam náà, àlìkíyàmọ̀ ó bàjẹ́ nítorí àwọn ẹni tó padà ṣe bẹ́ẹ̀ lásìkò àwọn anábìá Muhammad sallallahu alayhi wa sallam, àwọn àyà sọ̀kalẹ̀ fún wọn tó bá wọn wí hán jàmá. Àwọn sábẹ́ ènìyàn pọ̀ ló ń pé ipò wọn jàmá, ipò tó lágbára ni wọ́n ní lọ́dọ̀ Ọlọ́run ọba. Pẹ̀lú bẹ́ẹ̀ náà àyà sọ̀kalẹ̀ fún wọn. Ìwọ tó wáyé pé ìjọsìn yẹn kéré ńkọ́, ọ̀yìn pé ìyà pípọ̀ ló jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ̀ kó mọ̀ la èmi àti ẹ̀yin pẹ̀lú àti èmi àti ẹ̀yin kó n bí fìtínà ti àlùkìyà ọmọ. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi ọ̀hún jùlọ ní Islam. Hadith mi wá látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tánàbí ń sọ fún wa pé arákùnrin kan tí wọ́n ń ya ẹnu ẹ̀ lálùkìyà ọmọ, wọ́n ń ya ẹnu ẹ̀, tá máa yẹ ẹnu ẹ̀ náà máa ya ẹ̀ máa dé pàkọ́ jàmá, ẹnu òun ó débi pàkọ́ rẹ̀ jàmá. Bàtà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó fẹ́ ṣàlàyé nípa arákùnrin òun náà, arákùnrin kan tó ń gbé máa ń jáde láàárọ̀, tó bá jáde láàárọ̀ tó jáde kó ń lé, ló máa padà purọ́ ní irọ́ tó tóbi, ní irọ́ tó yẹ pé ló kún gbogbo àgbáyé yìí. Tàbá ní pé irọ́ tí ó kún gbogbo àgbáyé, kì í ṣe pé fẹ́ mọ purọ́ náà, irọ́ náà ó máa kún gẹ́gẹ́ bí ó kúnnú tamọ̀ ní kí ká kún kan sínú àgbọn. Ihun tá a fẹ́ sọ ni pé ìṣe tí ń ṣe yẹn, ọ̀rọ̀ tí ń sọ yẹn ní ọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ yẹn, ọ̀rọ̀ náà ló fọ́n ká ayé.
Nítorí pàtàkì yìí lọ ọ̀rọ̀ réseaux sociaux tó wáyé, ẹwà Nábì Muhammad, ẹwà àtijọ́ tó ti sọ̀rọ̀, ẹ wá wo ohun tá a mọ̀ ní ìṣẹ̀lẹ̀ náà ti ń ṣẹlẹ̀ nísìn. Wọ́n bá ní lápẹjù yẹn ní pé ó lè nísìn, ó lè nísìn, tí wọ́n padà polongo sí WhatsApp nísìn, àárín 5 minutes sí àwọn nísìn jẹ̀mọ́. Tá bá ní kí gbogbo àgbáyé gbọ́ nísìn, àgbáyé ó sì gbọ́ pẹ̀lú àwọn réseaux sociaux tó dé ayé nísìn nípa pé lágbájá ó lè ní jẹ̀mọ́. Ẹ̀yìn pé irọ́ yẹn ó ti fọ́n kiri ayé. Nànàbí Muhammad sallallahu alaihi wasallam tí wàá pẹ̀yà sáàkíyèsí ẹni tí máa ń ṣe bẹ́ẹ̀ níbi ìyà ẹlẹ́tẹ̀ eléro tí ó mọ̀ jẹ́ tonítọ̀hún lọ́dọ̀ Ọlọ́run ọba. Tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ṣàkíyèsí ẹnu wa, ẹ jẹ́ ṣàkíyèsí ahọ́n wa, ẹ jẹ́ ṣàkíyèsí pọ̀táàbù tá à ń padà gbé sọ́wọ́ láti fi mọ fún àwọn nǹkan ká. Aburú ni ó jẹ̀ mọ́, aburú ni ó jẹ̀ mọ́, àní aburú ni tá a gbọ́dọ̀ padà ṣàkíyèsí ẹ̀ nínú ìṣẹ̀mí ayé wa. Aṣẹ́yàn àwọn òbí ẹ̀ tó mú holika àfáà sọ pé ọ̀rọ̀ fọ́nká tẹ́mi ọ̀rọ̀ fọ́nká tó wà láwùjọ wa káwọ̀ jíire tá a máa ń ṣe jàmá, ìhun tí máa ń pa èèyàn òun ni o. Mo ti ṣàlàyé ẹ̀ fún yín tẹ́lẹ̀ jàmá, ìmọ̀ ń pa èèyàn òun ni o, ìmọ̀ ń pa èèyàn jàmá tó lò ní sí mọ́ o, tó lò ní sí mọ́ ni o jàmá. Akhta'un mubiqa, ó ní àwọn àṣìṣe kan ní jàmá tí ń hun èèyàn jàmá, tasri saryani nar. Wọ́n ní ohun tá a mọ̀ ní ṣe àṣìṣe yìí máa ṣe rí ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ fọ́nká yìí tá à ń sọ yìí máa sáré gẹ́gẹ́ bí tí ohun tá a mọ̀ ní iná máa sáré ní kí iná kó múná jàmá, kó máa hàn jàmá. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ fọ́nká jàmá yín sì ń ba ohun tá a mọ̀ ní àwùjọ ń bàjẹ́. Àfààní kam kharabat mina diyar, mélòó nínú àwọn ọ̀rọ̀ fọ́nká tó yẹ pé òun ló balẹ̀ ẹlòmíì jẹ́ tí tá à ń sọ yìí? Mélòó nínú àwọn ọ̀rọ̀ fọ́nká tó ba ilé ẹlòmíì jẹ́, òun ló di ẹlòmíì tó yẹ pé kò fi níyàwó lọ́dọ̀dẹ̀ lọ́wọ́lọ́wọ́ lérí ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ kan táwọn èèyàn tí wọ́n padà sọ nígbà tí wọ́n sọ tí wọ́n fọ́nká, ó ba ọ̀dẹ̀dẹ̀ ẹlòmíì jẹ́ lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí jàmá. Ó ba ọ̀dẹ̀dẹ̀ ẹlòmíì, ó bàjẹ́. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ó ba ọ̀dẹ̀dẹ̀ ẹ̀ jẹ́. Ẹlòmíì ò níyàwó lọ́dẹ̀dẹ̀ mọ́ lọ́wọ́ tá à ń sọ yìí jàmá. Ọ̀rọ̀ fọ́nká yìí náà jàmá. Wa alaqat, ihun tá a mọ̀ láwọn ọ̀fọ́nká, ó ba ohun tá a mọ̀ ní ìbájọṣe àwọn ẹlòmíì, ó bà wọ́n jẹ́ náwọn tó dùn hán. Ẹlòmíì sì mú ọ̀rọ̀ jàmá, subhanallah, ọ̀rọ̀ lásán jàmá, ó fi ba ohun tá a mọ̀ ní àjọṣe àwọn èèyàn, ó bàjẹ́ nígbà tí ẹ̀sìn ò yé, nígbà tí ẹ̀sìn ò yé, ànígbà tí ẹ̀sìn ò yé la fi ń pera sáàkíyèsí. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam níbi ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ ìfọ́nká. Wa kam qata'at min ar-rahim wasilat, bẹ́ẹ̀ nínú àwọn ọ̀rọ̀ fọ́nká tó yẹ pé ó ba ohun tá a mọ̀ ní okùn ẹbí jẹ́, subhanallah, tẹ́lómi tó sọ ó bọ okùn ẹbí ẹlòmí, ó bọ okùn ẹbí jẹ́ ẹlòmíì, yàní wọ́n fi wọ́n kó ẹ̀yìn síra wọn nígbà tí ó gbọ́ ọ̀rọ̀. Wa walladat min khilafat wa adawat, ó dá ọ̀tálẹ̀. Mélòó nínú ọ̀rọ̀ fọ́nká tó dá ọ̀tálẹ̀ rẹpẹtẹ tí ọ̀tá tó yẹ pé kò lè tán láyéláyé, yóò bá tán ǹjọ́ wọ Ọlọ́run ọba ni. Mélòó nínú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ jàmá tó yẹ pé wàhálà ti ṣẹlẹ̀ rẹpẹtẹ jàmá. Mùsùlùmí gbọ́dọ̀ máa ṣàkíyèsí ni jàmá. Wa kam nadima al-kasiru ala tasdiqiha, mélòó ala tasdiqiha, mélòó ló ti wá jẹ́ èèyàn tó yẹ pé ẹlòmíín kábàámọ̀ ní gbígbà tó gba àwọn ọ̀rọ̀ fọ́nká yẹn ó gbàgbọ́, ẹlòmíín kábàámọ̀ lọ́wọ́ lọ́wọ́ pé ṣó kí ló àwọn ohun tó ń gbà ọ̀bá yìí gbọ́ nísìn? Mélòó wọ́n ti mọ́ gbàgbọ́ àṣé gbogbo ọgbọ́ ẹ mọ̀ gbọ́ gbogbo ohun tí yẹn bá rí kọ́ nìyẹn ń padà gbàgbọ́. Àhán, wọ́n náà rí. Mélòó ni mo fi ń sọ fún yín pé gbogbo ìgbà tó bá rí nǹkan bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní ìdí òdodo ni tó rí, farabalẹ̀ kó tó padà yẹ̀wò dáadáa. Wọ́n mú gbélé ẹ̀kan náà kò ti gbà kò ti kọ́nsọ́mí ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ìyá ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, gbígbà tó tó gbàgbọ́, ìgbà tó wá wádìí ẹ̀, wọ́n náà rí pé ah, èwo lòun fi ṣe ra tòun yìí. Islam kò wọ àwọn nǹkan bẹ́ẹ̀ fún wa. Lakin ba'da al-fawat, gbà wọ́n ló wá padà rí pé ohun tóun gbàgbọ́ kì í ṣe ọ̀tọ̀ ń gbọ́dọ̀ gbàgbọ́. Àsìkò ti lọ, àsìkò ti lọ, àsìkò ti lọ, àsìkò ti lọ, ó ti gbàgbọ́, òun náà ti nǹkan ti bàjẹ́ tán. Ìkẹyìn kan tó wà ń pé yá waylata, yá waylata, ah, subhanallah. Òun gan mọ̀ sọ lọ́dọ̀ yín fún ọ sí ẹni désolé. Òun gan mọ̀ sọ ah, èwo lòun ṣe é báyìí tó wọn sì lè ní sùúrù ló fi yé ẹ̀mí àti ẹ̀yin. Gbogbo àtàwọn gbọ́ àwọn kan yìí jàmá, ká mọ̀ pé wá sí àkíyèsí. Qala Allahu ta'ala, Ọlọ́run bá èmi pẹ̀lú yín sọ̀rọ̀ nínú al-Qur'an. Ọlọ́run la in lam yantahi al-munafiquna walladhina fi qulubihim maradun. Àwọn munafiki lásìkò Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n balẹ̀ jẹ́ gan. Àwọn tára ń pè náà munafiki, mùsùlùmí ni wọ́n ní ìpìlẹ̀, ní ìta mùsùlùmí ni wọ́n, Àmọ́ wọn ń ṣe Islam nínú, nǹkan míì ni wọ́n ń gbé dání nínú. Wa idha khalaw ila shayatin qalu inna ma'ahum inna ma'akum innama nahnu mustahzi'un. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, àwọn mùnáfìkì nìyẹn, wọ́n wà pẹ̀lú àwọn mùsùlùmí. Àmọ́ bá ti gbọ́ ní àwọn mùnáfìkì tọ́jú àwọn gèfèrí, ǹjẹ́ ó yẹ táwọn gèfèrí lọ bí òòṣà wọn, àwọn náà tẹ̀lé wọn lẹ́yìn, ó ní àjọ wà pọ̀ ní o. Àwọn bá àwọn mùsùlùmí à ń fi wọn fi ṣe yẹ̀yẹ́ ni o, mọ́dà wọn lóhùn o, àwọn náà máa ń tán kí o, àwọn náà máa àwẹ̀ tí wọ́n gbà, àwọn náà máa gbà tí wọ́n filẹ̀ o, àwọn sí pẹ̀lú wọn, ẹ̀yin láwà pẹ̀lú wọn, àwọn mùnáfìkì nìyẹn. Ọlọ́run wọn sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé la'in lam yantahi al-munafiqun walladhina fi qulubihim marad. Báwọn àwọn táwọn náà mùnáfìkì wọn bá lọ jáwọ́, bí wọn bá lọ dán òkan lọ jáwọ́ kó ń bi aburú yìí, Ọlọ́run lérí fún wọn níbi pé kán jáwọ́ níbi táwọn ní àwọn ìṣekúṣe yìí, àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ yìí, àwọn ìsọkúsọ yìí yàmá, kán lè jáwọ́ kí ohun tamọ̀ ní orí lè fi jẹ́ tiwọn, nítorí pé wọ́n ba ọ̀rọ̀ jẹ́ gan, wọ́n ba àṣẹ jẹ́ gan. Àmọ́ hadith kan jẹ́ hadith al-ifk, eléyìí tí wọ́n purọ́ mọ́ ìyàwó ànábì Muhammad tí wọ́n jẹ́ ìwọ́n pè ní Aisha. Ọ̀rọ̀ yìí pọ̀ àlè mẹ́nuba jàmá. Wọ́n purọ́ mọ́ Aisha nípa Aisha ṣe ṣìnà, wọ́n purọ́ mọ́ Aisha nípa Aisha ṣe ṣìnà jàmá, ìyàwó ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Fáyìn mọ̀ ọjọ́ ní ànábì Muhammad fi wà nínú òòrùn, Aisha wà nínú òòrùn, inú bí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ láyìn nílùú Madina lásìkò náà lẹ́yìn tó pọ̀. Kí ló fà àwọn mùnáfìkì kó sínú àwọn ìṣe yìí? Ìgbà tí wọ́n gbọ́rọ̀ àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ wa yìí, wọ́n gbégbèsè ẹ gbọ́rọ̀ ẹ nítù ẹ ti lè fọ́n gálẹ̀ kan náà. Ha, mo gbọ́ pé ìyàwó ànábì ṣe báyìí, ha, gẹ́bí tó wọn náà máa ń ṣe solo ìyọ solo solo Mákindé kì í ṣara Islam. Ìyọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, Allah òsì máa ní farabalẹ̀ ni, ló ní farabalẹ̀. Ìgbà tó bá gbọ́ kan abẹ́ ẹ̀ ni ẹja wo náà, ẹ̀ka wo gbogbo ọ̀rọ̀ náà ká tó sọ kankan. Àwọn ayọ̀ ẹ gbọ́dọ̀ wò gbogbo ọ̀rọ̀ abẹ́ lẹ́ẹ̀kan náà, kí ni ṣe yẹ ìyẹ mùsùlùmí? Ṣẹ́ẹ̀sì náà ló sì ń ṣe gàbẹ́ ẹ̀sìn. Irun tó wá kan onítọ̀wọ́ ò lè kàn ẹ́ ni, màlẹ́kà ni wọ́n ní èyí tí wọ́n sì ń ṣe tó padà ju èyí tó ń tọ̀hún ṣe lọ. Ìyọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ẹ̀kọ́ ń bẹ lára Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Izan wọ́n padà kìtìké ìyàwó Ànábì Muhammad Aisha. Kódà àwọn débi ń pẹ́ Aisha ó banújẹ́ gan bí tànàbí Muhammad sallallahu alayhi wa sallam banújẹ́. Àmọ́ Ọlọ́run ọba wa padà sọ ayé àkàlẹ̀ fi fọ́n táwọn ní Aisha, ó fi fọ́ mọ́ innal ladhina ja'u bil ifki usbatun minkum la tahsabunahum sharran lakum bal huwa khayrun lakum. Ọlọ́run fọ́ ayé àkàlẹ̀ ní sọ́tù Nur, ó fi fọ́ Aisha sọ́tù la lumière, ó fi fọ́ Aisha mọ́ kó bí ìdọ̀tí tó fi ilá pé Aisha bọ́ pákó bí ohun táwọn ní ìdọ̀tí. Ẹ̀yọ́ ọmọ ìyá àbí ọ̀wọ́n jùlọ nínú Islam. Níbi ohun táwọn ní alishahat, ọ̀rọ̀ fọ́nká dáwùn babaláwo ní kọfí àfáàní àárẹ̀ ní o, ọ̀rọ̀ fọ́nká àárẹ̀ ní o, lọ gbé jẹ́ èrè ọmọ ìyá mi. Gbogbo ọ̀ tó bá ti rí báyìí, ó fẹ́ mọ̀ nà gbé WhatsApp ni, réseaux sociaux ni, o gbádùn pẹ̀lú pọ̀tábù, ìdúró pọ̀tábù, káà pọ̀tábù, ìdùbúlẹ̀ pọ̀tábù, àṣàlẹ́lá pọ̀tábù, mọ́sálámà lẹ́ẹ̀kan náà pọ̀tábù. Kí ni àwọn ohun táwọn náà wọn ẹ̀mísíọ̀n tí ń ṣẹlẹ̀, àwọn nǹkan tí ń ṣẹlẹ̀, bọ́ bá gbọ́ lẹ́ẹ̀kan náà ó fẹ́ mọ̀ dá ránṣẹ́ ni jàmá, mọ́ ò bá tẹ̀sí báyìí wàhálà ni. Kí ni ṣe é ìyọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam? Àfáàní wà bàrà wọn khafi, àfáàní àdánwò tó pamọ́ ni o. Níbi ohun táwọn ní ṣàhàt, àdánwò lẹ́yìn tó pamọ́ ni, Ọlọ́run ní fi kàn wá jàmá. Níbi ohun táwọn láwọn ọ̀pọ̀ àwọn pamọ́ yìí, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ọ̀wọ̀ fọ́nká yìí, àwọn àfáà sọ fún mi pẹ̀lú yín pé ọ̀ràn kan ni tí ó padà jẹ́ kí ni ló jẹ́ sábàbí fún ẹni tí kò rí dín nǹkankan kó sì padà di ohun tá mọ̀ ní alábòsí, kó di òbílẹ̀jẹ́ lọ́dọ̀ àwọn èèyàn nígbà tó bá fọ́nrán kan kò rí di rẹ̀. Àmọ́ ohun tẹ́ ẹ fọ́n ká, ohun tẹ́ ẹ sọ lẹ́yìn ẹ̀, ó sọ di òbílẹ̀jẹ́ èèyàn lọ́dọ̀ àwọn èèyàn, kò sì rí di kankan, kò yé, kò rí di kankan. Nàbí Muhammad sallallahu alaihi wasallam sọ fún mi pẹ̀lú pé sayati ala nas sanawatin khadda'at yusaddiqu fiha al-kadhib. Allahu akbar. Ànábì náà àsìkò náà padà bọ̀, àti wà nínú ẹ̀ báyìí jàmá. Lẹ́yìn tó yípa àwọn àsìkò kan wà tó yín pé kí ni ẹni tí ń pa ọ́ àmọ́ gbà lólódodo, òpùrọ́ èèyàn àmọ́ lólódodo èèyàn ni, tẹ́ jẹ́ pé òpùrọ́ ní A à Z De A à Z, òpùrọ́ èèyàn ni, minal alif ila ya, òpùrọ́ èèyàn ni, àmọ́ àwọn àmọ̀gbà olódodo. Yukadhibu fiha Sadiq. Ẹni tí wọ́n á padà á sọ òdodo àmọ̀ pẹ̀lú onírọ́. Nígbà tí a bá padà rí ohun tá a mọ̀ ní àwọn ọ̀rọ̀ àwọn èèyàn tá à ń fọ́nká, àwọn tí ń fọ́nká mọ̀ gbà ń pé ah mashallah, àwọn ilé ah vraiment, ẹni tó wá ní ọ̀rọ̀ bá ní kò rí bẹ́ẹ̀ o, à nígbà òun lólódodo àmọ̀ pẹ̀lú onírọ́. Ànábì ní lásìkò náà ń bọ̀ wá, àti wà lásìkò náà kàbá àti wà lásìkò àti ìmọ̀ bẹ nínú ẹ̀jẹ̀ mọ́ wàhálà àti ń bẹ nínú ẹ̀ ní ti ń ṣẹlẹ̀ báyìí, ní ti ń ṣẹlẹ̀. Àyàfi èmi àti ẹ̀yin kí á padà ṣe àkíyèsí àwa jàmá. Àfáàní min aqwa wa akhtar wasa'il tadmir lil afrad wal mujtama'at. Ṣẹlẹ̀ ọ̀rọ̀ fọ́nká yìí, ó jẹ́ nǹkan tó fi tóbi jù ní ohun tó jẹ́ àwọn ọ̀nà tí ń ba ohun tamọ̀ ní àwọn èèyàn jẹ́, ń sọ ìgbésí ayé èèyàn di, ń ba ìgbésí àwọn èèyàn jẹ́, ń sì ń ba ìgbésí àwùjọ jẹ́. Ọ̀rọ̀ fọ́nká lẹ́yìn tó yín pé àmọ̀dí rẹ̀, àwọn àmọ̀dí rẹ̀ gangan, àmọ̀ bí ta fẹ́ fọ́nká gbà, àmọ̀ bí ta fẹ́ sọ gbà, àwa dà sí ayé bí ẹni fa atẹ́gùn jàmọ́ sí ayé. Àfààní ń pa èèyàn ni o, ń sọ èèyàn di ohun tamọ̀ ní sàréè ni o. Káwá ní ìwọ ló wá ṣe bẹ́ẹ̀, lónítọ̀hún jáde kó láyé, ìwọ ló ṣe sábàbí ikú ẹ̀. Ọlọ́run sì ní inna dima'akum wa amwalakum haram. Ẹ̀jẹ̀ wa, owó wa, èèwọ̀ ni fúnra wa ká padà dẹ̀jẹ̀ wa ńlẹ̀. Èèwọ̀ ni fún mùsùlùmí kó jẹ owó mùsùlùmí míì níta ìdá. Èèwọ̀ ni, haram, haram, èèwọ̀ ni. Ìwọ ló tó wá sọ ọ̀rọ̀ káyìí lẹ́yìn nígbà tó ẹni tọ̀hún tó fi gbọ́ pé wọ́n fọ́ ọ̀rọ̀ tòun ká tó ní ha báyìí ẹmọ ìyá mi wọ́n jùlọ Islam, ó fi jáde sílé lò tó nìjàmá. Àárẹ̀ tó gbìyànjú ló gbé jáde kúrò láyé. Talent tó ṣe sábàbí yẹ àǹtà ìrẹ́ ni ó ní ẹjọ́ tó fẹ́ rò lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ tó bá gbádùn kan báyìí, jáwọ́ rẹ̀ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Àfáàní Kẹ́mi ní isalatin masmuma tasabbabat fi wuqu'iha kawarisa muhaqqaqa. Mélòó nínú tamà nínú lẹ́tà tẹ́lómi tó gbà, mélòó nínú páàjì tẹ́lómi tó wò, rèsọ́sọ yóò tó wò, tó sì ní pé ah ọ̀rọ̀ tòun ni wọ́n fọ́nká yìí ní ọ̀rọ̀ tí ì ṣe bẹ́ẹ̀ táwọn èèyàn kan ti fọ́nká sí àgbáyé, ṣe bí ìwọ náà ló fọ́nká? Ṣé gbogbo ohun tí ọba ti rí lò mọ́ ń fọ́nká? Ó rojú ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó ṣe sábà bí ẹ̀ tó fi sọdá láàárẹ̀ nígbà tó ń fọ́n kankan, ó rojú ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tó bá mọ ẹjọ́ tí ń padà dúró ti wú àwọn èèyàn bẹ́ẹ̀ ni ní ìyà tí ń mọ èèyàn bẹ́ẹ̀ tó ń retí wú àwọn èèyàn tán fọ́n ìkankan bẹ́ẹ̀, ìkan fọ́n nǹkan ká bẹ́ẹ̀ yàmá. Nígbà tí ohun táwọn nìkan bá dé inú panù ní péjì yẹ, nínú WhatsApp yẹ, tàbí nínú kíní yẹ, ó ṣe àkíyèsí ẹ, ó mọ èyí tó fẹ́ kà, ó sì mọ èyí tó fẹ́ kà, ó mú ó wo èyí tó lè fi ránṣẹ́ sí yẹn, ó wo èyí tó lè fi ránṣẹ́ sí yẹn. Tó bá mọ ìyà tí ń dúró díẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba fún táwọn ní àwọn ìṣe ìjàmá, tá a máa fojú ráńpẹ́ fi rò ó pé ṣé bí mo kàn ń wọ ayé kan sí yẹn pòun ni. Subhanallah, wọ́n mọ̀ òun pé ìkànnì lásán pòun o, pòun ni wọ́n rí sí wọ́n tá sábà náà wọ́n háyìí náà ẹ̀ wọ́n pé nǹkan kékeré wọ́n wọ́n inda Allahi azim, tó jẹ́ nǹkan ńlá lọ́dọ̀ Ọlọ́run, nǹkan ńlá tó tóbi lọ́dọ̀ Ọlọ́run. Àfáà sọ fún mi pẹ̀lú yín, ọmọ hadith Anabi wa Muhammad wa, wọ́n ní anabi sọ sallallahu alayhi wa sallam, innal abd, ẹ̀wọ̀n gbà mí o, la yatakallam bi kalima, ló sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yóò fẹ́ sọ lẹ́nu ni, ó fẹ́ fi ìṣe fi sọ ni, gẹ́gẹ́ bí ká máa fi kan ránṣẹ́, ọ̀tọ̀ ní kátà sọ lẹ́nu, ọ̀tọ̀ kan tá a fi ránṣẹ́, tá a ń voyé sáwọn èèyàn, tá a ṣe envoi sáwọn èèyàn gba WhatsApp, àwọn réseaux sociaux. Ma yatabayyanu fiha yazillu biha fi ila an-nar. Ìgbà tó òun gan ti ń ṣe, òun gangan òun máa ń pé nǹkan burúkú lòun, òun ti ṣe tán, ọlágbé kì í ṣàkíyèsí ara rẹ̀. Ṣíṣe ọ̀rọ̀ yìí tó sọ, ìṣe yìí tó ṣe, àwọn nǹkan yìí tó padà fi ránṣẹ́, ó sọ di ọmọ náà lọ́dọ̀ Ọlọ́run. Kódà ó sọdọ̀ náà tí ó wọnú náà tí ó jìnnà, ìjìnà náà rẹ̀ lágbára gẹ́bígíbí tí wọ́n ta mọ̀ ní west ju ó jìnnà sí s ló fi jìnnà sínú náà fún ìyà tó fẹ́ jẹ́ nígbà tí ó ṣàkíyèsí, nígbà tí ń padà fún àwọn nǹkan ká. Àbọ̀dọ̀ mọ́ ṣàkíyèsí fún nǹkan ká jẹ́ mọ́ èmi àti ẹ̀yin. Àfáà sọ fún mi pẹ̀lú wípé ala wa inna a'zama sha'i'at dararan wa ashadduha khataran ma kana minha mustahdifu amn al-muslimina fi awtanihim. Èyí tí wọ́n fi burú jù Èyí tí fi ń burú jù àti ń sọ tẹ́lẹ̀ òní ká ní pé wọ́n fọ́nká tó fẹ́ fọ́nká yìí, ó jẹ́ ń kó nǹkan tó jẹ mọ́ ọ̀rọ̀ àwọn mùsùlùmí ni, ó jẹ mọ́ ohun tá a mọ̀ ní èèyàn ni èèyàn kan, kàbó jẹ mọ́ ohun tá a mọ̀ ní àwùjọ àwọn mùsùlùmí tí ó ba ohun tá a mọ̀ ní àwùjọ wọn jẹ́, ló sọ wọn, ló ba àkídà wọn, àdìọ́kàn àwọn mùsùlùmí ló bàjẹ́ níbi ọ̀rọ̀ tó fẹ́ fọ́nká, níbi ọ̀rọ̀ tó fẹ́ sọ sí wọn lára, ló ba ìgbésí ayé wọn jẹ́. Àfáàní èyí tó fi tóbi jù ni o, ìfi ní agbára tí mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí, tí ò ní padà di ohun tá a mọ̀ ní ọmọ náà lọ́dọ̀ Ọlọ́run ọba ọba mi Allah. Àfáàní a gbọ́ ọ̀pọ̀ náà àwọn tí ń padà fáwọn nǹkan yìí ọ̀rọ̀ fọ́nká, ọ̀pọ̀ náà àwọn tí ń fọ́nká. Innal ghaliba ala man yantashir shay'an annahum humqa mughaffalun. Àfáàní ọ̀pọ̀ náà àwọn tí ń fọ́n kan bá gbọ́n ṣe òpònú èèyàn ni wọ́n, àwọn èèyàn kan tí ìlàkà yóò sí fún ní jàmá. Àfáà ló sọ bẹ́ẹ̀. Ọ ní àwọn èèyàn kan tí wọ́n ríṣẹ́ ṣe ni, bẹ́ẹ̀ náà sì ni ríṣẹ́ ṣe. Bí wọ́n bá ríṣẹ́ ṣe lódodo, kò ní jẹ́ pọ̀tábù náà ni ó mọ̀ dìmọ́, kàbí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló fẹ́ mọ̀ dìmọ́ fi ba ìgbésí ayé àwọn èèyàn jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tí ń sọ àti ìmọ̀ fi kankan ìmọ̀ ń bu ayé àwọn nǹkan fi ba ìgbésí ayé àwọn èèyàn jẹ́. Àbá ni ẹ bá wà ọ̀pọ̀ nínú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn tí yẹn ni àwọn òbílẹ̀jẹ́ èèyàn ni, àwọn tí yẹn ni òpònú ni wọ́n, àwọn amukumẹ́pọ̀ èèyàn ni wọ́n. Ìmọ̀ tó bá yé àwọn èèyàn kan tó ń pé kí ni wọ́n àyíwádìí nǹkan kó tó di pé wọ́n padà gbé ẹ̀kàn lé nǹkan tán fẹ́ ṣe pé ìkan yìí bẹ́ẹ̀ ni àbí kìí ṣe bẹ́ẹ̀. Àbá ní Kẹ́mi ní khabarin kadhib, mélòó nínú ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ tọ́ọ̀rù bihi tí wọ́n ti fọ́n ọ̀rọ̀ yìí wọ́n ti fọ́n ká. Mélòó nínú àwọn ọ̀rọ̀ irọ́ tí àwọn amúkùnmẹ́kọ̀ọ́ yìí báyìí, àwọn amúkùnmẹ́kọ̀ọ́ yìí báyìí tí wọ́n ti fọ́n ká sínú ayé, nínú ọ̀rọ̀ ni wọ́n ti bẹ́ sọ ni, nínú àpẹ́ẹ̀lì ni wọ́n ti bẹ́ sọ ni, níbi ọ̀bùwà WhatsApp, ǹjọ́ WhatsApp, Telegram ni wọ́n ti bẹ́ sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ti bẹ́ sọ ni. Falamma tajallat ash-shamsul haqiqa adraku annahum kanu matiyatan humaqa. Allahu akbar. Àmọ́ àwọn náà ti fọ́n ká, àwọn àmọ́ pé kì í ṣe ohun tí ò da, àwọn sì mọ̀ pé ohun táwọn ní ohun táwọn ṣe kì í ṣe bẹ́ẹ̀. Gbà táwọn náà wá padà wípé ṣó ẹ wo mẹ́sáàgì tóun fi ránṣẹ́ ní àná kàbí jẹta, àṣé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Òun náà gan wá rí pé àṣé aṣíwájú àwọn amukumẹ́kọ̀ọ́ èèyàn ni wọ́n, kódà ìkan ògùn amukumẹ́kọ̀ọ́ òun lòun gùn, òun lòun gùn. Bẹ́ẹ̀ bá sì gun nǹkan amukumẹ́kọ̀ọ́ jẹ̀mọ́ tó jẹ́ nǹkan amukumẹ́kọ̀ọ́ jẹ̀mọ́, níbo bẹ́ẹ̀ lọ gúnlẹ̀ sí jẹ̀mọ́, kò ní gúnlẹ̀ síbi rí. Náà lọ̀rọ̀ tí Muhammad sọ fún mi pẹ̀lú yín tẹ mélòó nínú ọ̀rọ̀ tí èdè èèyàn ó sọ tóun gangan ò ní mọ̀ pé ọ̀rọ̀ tóun sọ ọ̀rọ̀ tó ṣe kíni tó dípọn ni, tó sì sọ̀dọ̀ mọ́ náà lọ́dọ̀ Ọlọ́run, lẹ́yìn tí ó padà jẹ́ ó jìyà ní lọ́dọ̀ Ọlọ́run ọba jẹ̀mọ́ nínú náà tó gbóná jẹ̀mọ́. Ǹjẹ́ ó yé yín báyìí jẹ̀mọ́? Yíyá dẹ́mọ́já wá àwọn ìdí ọ̀rọ̀ jẹ̀mọ́, nítorí pé ńgbà tó ọba ti sọ fáwọn èèyàn lẹ́ẹ̀kan náà tó ti fi ká àwọn èèyàn gbé lẹ́ẹ̀kan náà, wọ́n fẹ́ máa pín ká ni. Ǹjẹ́ ó yé? Wọ́n máa purọ́ sáwọn èèyàn náà ọ̀ tó tóbi. Ǹjẹ́ ó yé? Wàhátà ìnádìmú bàbá wọn dàn fọwọ́ àtẹlẹ àwọn tó bá kọ́dà àfa kọ́dà yìí wọ́n tó bá padà báwo náà ń pè wọ́n padà kábàámọ̀ ẹ̀pà ògbóró mọ́. Ló fi yẹ kó jẹ́ pé kó tó di pé a ṣe nǹkan ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, èmi pẹ̀lú yín agbọ́dọ̀ máa ṣe gbogbo agbára ká mọ ohun tá a fẹ́ ṣe. Ihun tó bá padà bá wa, Ọlọ́run parí ẹ̀ fún wa nínú Al-Qur'an, in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Ọlọ́run gbogbo èèyàn bá padà bá bá yín, tí ó bilẹ̀ jẹ́ èèyàn kan bá bá yín tó gbé ọ̀rọ̀ wá fún yín, wọ́n gbé ìṣì kan wá fún yín, tabayyanu, ẹ wádìí ẹ̀ náà kó tó di pé ẹ pọ̀n ká. Ẹ wádìí ẹ̀ náà, ẹ má jẹ́ padà sọ yín jẹ́ lórí burúkú wájú Ọlọ́run àwọn ní WhatsApp, ẹ má jẹ́ sọ yín jẹ́ lórí burúkú wájú Ọlọ́run àwọn ẹni tamọ̀ ní Telegram. Àwa tá à ń padà sọ̀rọ̀ sáyé jẹ̀ mọ́ káwa náà pápáyọ̀ Ọlọ́run ọ̀fà kọ́lọ́run kókó mi pọ̀ ní kó sì dúró tì wá o. Èyí tá a sọ yìí, àbí Ọlọ́run kọ́lọ́run kó gbá sí bádà fún wa. Allahumma arina haqqan haqqan warzuqna ittiba'a wa arina al-batila batilan warzuqna ijtinaba. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر،